TV la fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ògbóúnjẹ fẹ́gbẹ́ ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ìpolówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Ẹ̀fí tiwa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QH TV, Accra and beyond.
Tó gbogbo ẹ̀yin lólùfẹ́ wa, ẹ jẹ́ ká tún máa kí n pé ẹ tó káàbọ̀ sí ilé agodo wa, QH Radio Studio tá a wà ní Accra. Gẹ́gẹ́ bí ìṣe wa tí a máa ń sọ fún yín, ní orílẹ̀-èdè Ghana ibẹ̀ la fi kalẹ̀ sí, tí a sì tún kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ wa pé ẹ mọ̀mọ̀ ṣe o, tí ẹ̀yin náà wà ń bẹ̀ tẹ́ ń fi ìfẹ́ gbọ́ wa ní gbogbo ìgbà. Àdúrà wa sí yín náà ni pé ojú kankan ò ní yín tì o. Ṣe é sì rí lílọ tá a bá lọ, bíbọ̀ tá a bá máa bọ̀ àti dídé tá a bá máa dé báyìí, ẹ̀yin náà la máa dé bá. Àní gbọ́kú ara wa, àlàáfíà tá a fi yín sí òun náà lápadà máa bá yín. Pàápàá jùlọ ẹ̀yin èèyàn kan tí mo mọ̀ tó jẹ́ wípé ẹ̀yin ò tiẹ̀ kí ń fi ìkànnì yìí ṣeré rárá. Ẹ̀yin tẹ̀ ń gbọ́ mi, ǹjẹ́ ẹ mọ̀ pé àwọn èèyàn kan ń bẹ tí pé anytime tá a bá ti drop video, wọn kì í fi ń ṣeré, wọn á tiẹ̀ kọ́kọ́ gbọ́ ná before anything. Ẹ ṣé gan ni o, àdúpẹ́ lọ́wọ́ yín. Quadri Hamzat òun náà ló kọ́ mi. Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ kan ló tún tẹ̀ mí lọ́wọ́ o. Ṣé ẹ mọ̀ pé etí ọba nílé, etí ọba lóko, èèyàn náà ló ń jẹ́ bẹ́ẹ̀, ṣùgbọ́n ojú tiwa ò lè tó gbogbo ibikíbi bí ò bá ṣe pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tá a bá gbọ́, tá a sì mọ̀ pé ẹni tó sọ ó ṣeé ṣe kó jẹ́ pé ẹni tẹ́yìn náà dámọ̀ ni, tàbí kó jẹ́ pé ó ṣeé ṣe kó jẹ́ pé ẹni tẹ́yìn náà gbàgbọ́ nínú ọ̀rọ̀ ẹ̀ ni. Ṣe mọ̀ pé irúfẹ́ ọ̀rọ̀ bẹ́ẹ̀ a gbọ́dọ̀ gbé wá sí etígbọ̀ yín? Ó wá tiẹ̀ wá ti rí bẹ́ẹ̀ o, kò tí ì rí bẹ́ẹ̀ o, àwa tiẹ̀ máa kọ́kọ́ fẹ́ gbé sétígbọ̀ yín, nítorí pé bí wọ́n bá sọ pé nǹkan kan fẹ́ ṣẹlẹ̀ tó jẹ́ nǹkan dáadáa, pàápàá jùlọ sí ẹni tó bá jẹ́ bí olólùfẹ́ ẹni, mo lérò pé olúwa rẹ̀ á tiẹ̀ kọ́kọ́ gbé, á sì fi inú àdúrà pé kọ́lọ̀ ń jẹ́ ó rí bẹ́ẹ̀. Àti wípé gbogbo ìgbà tí mo bá ti gbọ́ tí ẹnìkan bá ti ń sọ̀rọ̀ olóyè Sunday Igboho dáadáa, ó jẹ́ nǹkan tó máa ń dùn mọ́ mi nú, ó sì jẹ́ nǹkan tí ara mi máa ń rọ̀ mọ́ pé ah, ìwọ lọ́hùn mọ̀mọ́ jẹ́ kíkiní yìí orí bí mo ṣe gbọ́ yìí. Tí n bá wá sọ pé bí mo ṣe gbọ́ yẹn gangan gangan gangan, tí n bá kàn sọ pé èmi máa jíṣẹ́ rẹ̀ fún yín ni, ǹjẹ́ ẹ mọ̀ pé ó ṣeé ṣe kó mọ̀ yé yín, tàbí kẹ́ ẹ rò pé bóyá mo fi kún àbí mo yọ kúrò ni. Mo gbọ́ ìròyìn ayọ̀ kan tó jẹ́ pé tọ́lọ́mbá ní orí bẹ́ẹ̀, àti pé àdúrà mi ni pé kọ́lọ́n jẹ́ orí bẹ́ẹ̀. Ẹ wo ẹ̀yin èèyàn, kó má bàa di pé a máa dára wa lágara. Mo sọ fún yín pé ìpolówó wa kò ní mọ̀ pọ̀ jù mọ́ bẹ́ẹ̀ ṣe máa ń sọ, ṣùgbọ́n dandan ni ká play ìpolówó. Àti wá plan pé a máa play kan lọ́wọ́ bẹ̀rẹ̀, a máa play kan lọ́wọ́ parí, so that ẹn tí ó bá ti lè gbọ́ ti bẹ̀rẹ̀ kó gbọ́, ẹn bá dẹ̀ ti gbọ́ ètò tán tó bá fẹ́ gbọ́ tọwọ́ ẹ̀yìn kó gbọ́, torí àwọn tó máa ń sọ pé àwọn ò ní data. Ṣùgbọ́n kí n tó play ìpolówó yẹn, ẹ má gbàgbé pé mò ń polówó building and general contractor kan fún yín, ìyẹn God of Possibility Kfash Building and General Contractor. Mo sọ fún yín pé kọ́lékọ́lé òun lẹ́ni tí mò ń sọ yìí. Ẹ̀yin tó bá jẹ́ pé ẹ ti ra ilẹ̀ sí Nàìjíríà, ibikíbi ní Nàìjíríà, ẹ̀yin tẹ́ bá ti ra ilẹ̀ síbẹ̀, àtẹ̀yin tó jẹ́ pé ẹ bá ra ilẹ̀ sí Ghana tá a wà yìí, tẹ́ wá wá building contractor tó máa bá yín kọ́ láti ilẹ̀ títí dópin, tó fi jẹ́ pé kọ́kọ́rọ́ yín ló máa kọ́ kó lé yín lọ́wọ́.
Ẹ̀yin náà pè wọ́n léṣẹ́ God of Possibility K-Fash Building and General Contractor. Ẹnì kan tiẹ̀ fún yín l'estimate tí ó parí iye building báyìí. Phone number wọn rèé: +233 595 181 633, +233 595 181 633, +233 595 181 633. Bó ṣe jẹ́ nìyẹn lápá àti bẹ̀yẹn. Bákan náà, ẹ má gbàgbé wípé iléeṣẹ́ OEA Herbs, ó jẹ́ iléeṣẹ́ alálùbáríkà tó jẹ́ pé àtewé àtegbò òun làwọn ń lọ papọ̀ fún ìwòsàn gbogbo ẹ̀yin ọmọ aráyé. Iléeṣẹ́ OEA Herbs, wọ́n ní ká sọ fún gbogbo ẹnikẹ́ni tí àrùn kan tàbí àìsàn kan tó bá ń yọ lẹ́nu pé kẹ́ ẹ lọ fọkàn balẹ̀ o. Iléeṣẹ́ OEA Herbs, wọ́n ní kẹ́ ẹ lọ fọkàn balẹ̀ pé ẹyẹ kan pé àwọn ẹ kàn sọ irú àìsàn tàbí àrùn tó ń yọ yín lẹ́nu, wọ́n á dẹ̀ bá yín send oògùn tẹ́ ẹ máa lò tí yóò mú kúrò ńbẹ̀. Kódà wọ́n máa DHL ránṣẹ́ fún yín ni. Ẹlẹ́ẹ̀kejì ni pé ẹnikẹ́ni tó bá rí i pé ogun kan ń dí òun lọ́wọ́, bóyá ogun kékeré ni o àbógun ńlá tó ń dí yín lọ́wọ́, tó ń dí yín lọ́nà, tí ò jẹ́ kẹ́ ẹ tètè rí nǹkan tẹ́ fẹ́ gbà, àbí spiritual problem tẹ́yìn gan ti mọ̀ pé ó ti wà pẹ̀lú yín tí ò jẹ́ kínú yín ó dùn, bóyá lórí ọmọ àbí lórí ara yín àbí lórí anything tó bá ti jẹ́ spiritual problem, ẹ béèrè fún ọṣẹ Túdè. Ọṣẹ Túdè làwọn èèyàn fi ń já ìṣòro dànù. Ọṣẹ Túdè yẹn náà fi ń já spiritual problem dànù. Ẹ̀yin náà pè wọ́n léṣẹ́ OEA kẹ́lẹ́ gbọ́ nípa ọṣẹ Túdè pé báwo lẹ́yìn náà ṣe máa gẹ̀tẹ̀ àti pé ṣẹ́wó ló ń ṣe. Wọ́n á ṣàlàyé fún yín lẹ́kùnrẹ́rẹ́. Ẹ gbọ́ polówó wọn kí wọ́n á fún yín ní fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Bó ṣe jẹ́ nìyẹn o, ìlera gbogbo èèyàn jẹ́ wọ́n lógún. Fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ OEA lélẹ́yìí: +34 603 840 850, +34 603 840 850, +34 603 840 850. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ já tẹ̀wájú lórí nǹkan tá a gbé wá. Ọ̀rọ̀ tí mo gbọ́ yìí, ẹ̀yin èèyàn wa, bí mo ṣe gbọ́, mo rí i pé ìròyìn ayọ̀ ló máa jẹ́ fún gbogbo ẹnikẹ́ni tó bá jẹ́ olólùfẹ́ fún olóyè Sunday Igboho. Ìròyìn ayọ̀ ló máa jẹ́ fún gbogbo èèyàn tó jẹ́ pé wọ́n jẹ́ olólùfẹ́ Olúwo Baba Dami Dr. Sunday Igboho. Ẹ má jẹ́ n fẹnu ara mi ṣàlàyé, mo fẹ́ kẹ́ kọ́kọ́ gbọ́ díẹ̀. Tẹ́ bá ti gbọ́ díẹ̀, á wà tẹ̀ iwájú lórí ẹ̀. Ẹ ṣeun, ẹ jẹ́ àjọgbọ́.
Nílé lóko lájò lẹ́yìn odi ní gbogbo ìlú mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé níbi tí ẹ ti ń láǹfààní láti máa gbọ́ èmi ọmọ yín Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Burial for the Bad Leaders, aka Alókùnmáṣíkà, aka Mass Gloria for the Good Leaders. Odùduwà àgbéwà kò ní gbé ọ̀dàlẹ̀. Mo máa ń sọ fẹ́ èèyàn mi pé abínibí ó yàtọ̀ sábílítì. Ah, kábíyèsí Elédùmarè, mo fàsìkò yìí kí bàbá mi dáadáa, bàbá mi ẹni ọ̀wọ̀, bàbá mi Dr. Chief Commander Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà. Mo tún lọ síwájú, mo tún lọ kí bàbá mi lókè ọ̀hún, bàbá mi Emeritus Professor, Emeritus Merited Professor, Professor Adébánjí Akíntóyè Stephen, ọ̀jọ̀gbọ́n ńlá nílẹ̀ Yorùbá.
ọ̀jọ̀gbọ́n tí wọ́n recognize káàkiri àgbáláyé. Ọmọ Yorùbá, a kú oríire. This is a good news, good news ni o. Mi ṣeré, ẹ máa bá mi pín, ẹ jẹ́ kó kanlé, kó dóko, kó jájò. Ah, ẹ jẹ́ kó lọ viral, ẹ jẹ́ kí gbogbo ayé mọ̀ pé yes, Yorùbá Nation tún ti ṣe something big, something big. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, as I'm talking to you now, ìdùnnú ṣubú lu ayọ̀ lọ́wọ́lọ́wọ́lọ́wọ́lọ́wọ́lọ́wọ́lọ́wọ́lọ́wọ́. God has done it again. Ọlọ́run tún ti lọ́wọ́ agbára ẹ̀ láti fi jẹ́rìí ara ẹ̀. Now we have successfully installed Yorùbá Nation Radio. Kò ń ṣèyẹn nìkan o. Ọ̀gá ẹlòmíà máa wò wípé ṣé nǹkan tó fẹ́ sọ nìyẹn tó wá kàràmọ̀ báyìí. Ah, yìnyín kí ni lè ṣe mí ni o. Gbogbo wa la mọ̀ pé àwọn leader pọ̀ nínú movement yìí. Àwọn leader tiwa tó bá ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ bàbá mi, bàbá lẹ́kìtì, ẹ̀yìn náà, ẹ̀ wò àwọn tó ń pera wọn ní leader bẹ́ẹ̀ yẹn, kò sí nǹkan ẹyọ kan ṣoṣo báyìí tí wọ́n lè nawọ́ sí, but àwa ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan táwa lè nawọ́ sí páwọn lí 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 bá mi tán mí tùtù ọmọdé yìí. Ẹ máa láǹfààní láti máa gbọ́ live broadcast látọ̀dọ̀ bàbá wa Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà nígbàkigbà tó bá fẹ́ bá wa sọ̀rọ̀. Ẹ máa láǹfààní láti gbọ́ live broadcast lórí Yorùbá Nation Radio. Ẹ tún máa láǹfààní láti máa gbọ́ bàbá wa Professor Banji Akíntóyè live and direct lórí Yorùbá Nation Radio. Tẹ́ bá fẹ́ wá gbọ́rọ̀ lórí Yorùbá Nation Radio yìí, ẹ máa lọ sí Play Store. Tẹ́ bá ti lọ Play Store, kẹ́ jẹ́ kí n ṣe example ẹ̀ fún yín. Ẹ̀yin kan lẹ́ ń sọ pé bàbá wa Chief Sunday Igboho kì í sọ̀rọ̀, wọ́n dákẹ́, wọ́n ṣe gbá, wọ́n ṣàwo. Nísìnyí báyìí, bàbá máa bẹ̀rẹ̀ sí ní bá wa sọ̀rọ̀.
Ẹ̀yin yẹn wa, mo lọ sí ọ̀dọ̀ olóyè Sunday Igboho jò ní. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló pè mí wípé kí ló dé tí mi ò ṣe interview fún olóyè, pé kán tiẹ̀ bá wa sọ̀rọ̀ nígbà tí mo lọ síbẹ̀. Ṣùgbọ́n nǹkan tí mo gbọ́ ni pé olóyè Sunday Igboho jẹ́ ẹni tó bọ̀wọ̀ fún òfin, tó jẹ́ pé ó lójú àwọn nǹkan kan, àwọn nǹkan kan, àwọn nǹkan kan tó jẹ́ pé wọ́n lè ṣe. Tá bá fẹ́ sọ̀rọ̀, wọ́n lè sọ̀rọ̀, ṣùgbọ́n gẹ́gẹ́ bí èèyàn tó bọ̀wọ̀ fún òfin, olóyè Sunday Igboho wọ́n bá mi sọ àwọn nǹkan kan. Ìgbà tí mo wá padà gbọ́ pé ní báyìí rédíò kan bẹ tó jẹ́ ti Yorùbá o, tí gbogbo èèyàn ti lè máa gbóhùn olóyè Sunday Igboho tó bá ní àsìkò ìgbà tí wọ́n ní ọ̀rọ̀ báwọn èèyàn sọ. Mo rí pé ọ̀rọ̀ dáadáa lélẹ́yìí. Ó túmọ̀ sí pé tá a bá rí ẹnikẹ́ni tó ń sọ pé kò lè sọ̀rọ̀ níbi tó wà, ó túmọ̀ sí pé ìròyìn ayọ̀ ló jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wọ́n fẹ́ gbóhùn olóyè Sunday Igboho pé kàn tiẹ̀ mọ bó ṣe wà lálàáfíà sí. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló rò wípé a tiẹ̀ fẹ́ mọ ipò tó wà, kó kàn tiẹ̀ bá wa sọ̀rọ̀ pé kò sí ìṣòro, wọn lọ́kàn àwọn máa balẹ̀. Ǹjẹ́ ẹ mọ̀ pé gbogbo nǹkan wọ̀nyí, gbogbo nǹkan wọ̀nyí, gbogbo nǹkan wọ̀nyí, òun ló jẹ́ nǹkan tó jẹ́ wípé olóyè Sunday Igboho, àwọn èèyàn nífẹ̀ẹ́ rẹ̀, ó sì jẹ́ nǹkan tó jẹ́ pé àwọn èèyàn ń retí látọ̀dọ̀ rẹ̀. Bí mo ṣe wá gbọ́ tí ọ̀rọ̀ jẹ mọ́ tí Masbi sọ pé wọ́n ti successfully open radio tó jẹ́ Yorùbá Nation Radio, pé ibẹ̀ ni gbogbo èèyàn ti láǹfààní àti máa gbóhùn olóyè Sunday Igboho. Ṣé ẹ mọ̀ pé gbogbo àwọn tó ti ń retí pé wọ́n fẹ́ máa gbóhùn olóyè Sunday Igboho, dandan ni ká ta wọ́n lólobó pé a ti gbọ́rù nǹkan báyìí o, a ti gbọ́rù nǹkan báyìí o, wọ́n ní nǹkan báyìí ti ń ṣẹlẹ̀ o. Tó ẹ̀yin èèyàn wa, eléyìí tá a rí gbọ́ tá a ní ká tó gbé sí yín létí, òun nìyẹn o. Ní tá a gbọ́ tá a ní ká nà sátẹ́gùn, òun nìyẹn o.
Ṣùgbọ́n kó tó di pa lọ lórí ètò ìpolówó tá a máa fi káàdì ètò wa ńlẹ̀, òun náà ní ti iléeṣẹ́ Kiblatain, iléeṣẹ́ tó ń kó àwọn èèyàn lọ sí Hajj àti Umura. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, Umura ti December òun ni wọ́n ní ká máa kéde fẹ́yìn èèyàn. Wọ́n ní ká sọ fún yín pé Umura December ó ti wà nílẹ̀ báyìí o, fẹ́yìn tẹ́ bá fẹ́ lọ sí Umura December, pàápàá jùlọ gbogbo ẹ̀yin tẹ́ wà ní diaspora tẹ́ fẹ́ lọ sí Umura December. Wọ́n ní a sọ fún yín pé ààyè ti sílẹ̀ báyìí, ẹ tètè pè wọ́n pé ẹ̀yin náà fẹ́ lọ sí Umura December o, kẹ́ ẹ lè tètè máa sanwó yín díẹ̀díẹ̀. Ibikíbi tẹ́ bá ń gbé all over the world, wọ́n ní kẹ́ ẹ lọ fọkàn balẹ̀ pẹ̀lú iléeṣẹ́ Kiblatain, Umura ti di rọrùn. Apábílà ti máa dá dúró kó tó di pa lọ, ìpolówó wọn la fi máa kẹ́yìn ìròyìn yẹn. Ṣùgbọ́n kó tó di pa lọ, ẹ jẹ́ n fún yín ní fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ Kiblatain, kẹ́ ẹ láǹfààní àti pè wọ́n. Nọ́mbà wọn rèé: +1 780 680 2184, +1 780 680 2184, +1 780 680 2184. Bó ṣe jẹ́ òun nìyẹn o. Ajẹ́pàtó pàdé lábala àṣekágbá ìròyìn wa. Quadri Hamzat òun náà ló ti kà sí yín létí o. Ẹ ṣeun.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.